Amen. Jehovah. Jesus Christ. Holy Michael. Merciful and beneficial Lord. The time has come again. We have finished the service. As we are going to our respective home, Almighty God, a new week, a new month, come and sanctify for us.
Amen.
Every evil on this week, on this month, on this year, Father, come and cast it away for us.
Amen.
You are God of blessing. Father, Lord, come and bless your church.
Amen.
Come and bless us as a family.
Amen.
Come and bless us individual.
Amen.
A new week we have not seen, Almighty God, come and perform miracle in our life. Amen. We have prayed today. Let our prayers come directly unto you in the name of Jesus.
Amen.
We commit our shepherd and the right to Connecticut today for the harvest. Father, after gone there safely, their returns, Father, we ask you, let be blessing on us.
Amen.
Everlasting blessing we have asked today, mighty God, come and give it to us.
Amen.
Let it permit in our life.
Amen.
In Jesus' mighty name we have prayed.
Amen. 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 In Jesus' name.
Oore ọ̀fẹ́ ní ti Bàbá, àṣẹ ní ti Ọmọ, àṣẹ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. A bọ́ síta, oòrùn ràn sí wa lára. Ògo wa kó bẹ̀ sí búyọ. Ògo ìjọ kó bẹ̀ sí búyọ. A sọ fún ọ lónìí, kò sí láì kan láti bọ́ sínú oòrùn ní gbangba. Àṣírí ọjọ́ kò bònú jọ yìí. Ìránṣẹ́ ti gbàdúrà, gbogbo ọkàn tó ń wojú rẹ fún ìwé ìgbélùú, Olúwa ṣe ìyanu. Gbogbo àwọn tí ó bẹ̀rẹ̀ ń táfẹ́ Ọlọ́run, gbogbo ẹni tó bá jókòó, immigration officer ni ló bá ní kò ní rí bí Ọlọ́run, mo ní ó fàwọ́ tú. Gbogbo ìjókòó èké lórí àwọn ọmọ rẹ, lórí fáìlì wọn, a bẹ̀ ọ́ lónìí, Olúwa tú wọn ká. Olúwa, mo bẹ̀ ọ́, mo ní kó tú wọn ká. Ẹni tó máa ràn wọ́n lọ́wọ́, tó máa gbaṣẹ́ wọn ṣe, Olúwa bá mi gbé síbẹ̀. Ehun tá a ti rí ni tó ti ṣẹlẹ̀ rí ni, ó dá wa lójú, àmọ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ẹni tó máa dúró pé kò ní bọ́ sí fún àwọn ìṣó máa ṣe bí tí kò ní bọ́ sí, Olúwa, mo ní kó yọ bí jìgá. Gbogbo àwọn tó wojú rẹ fún ibi Ọlọ́run, Olúwa dá wọn lóhùn. A ti gbàdúrà ànàkígbo sínú Ọlọ́run. Wòlíì Élì sọ fún pé ó mutí ni, ó lóun ò mutí, ó ní àdúrà ẹgbà lónìí. Àdúrà wa lónìí jẹ́ kó tẹ̀lé wá. Olúwa mí sí wa tọkàntara. Ìránṣẹ́ ìdáyọ̀fẹ́ rẹ bá wa dìmú Ọlọ́run. Bó ti lọ kó dé láti àlàáfíà. Ìjọ Ọlọ́run kó má ṣe bàjẹ́. Olúwa dá wa sí. Owó ìkórè a fẹ́ san, owó ìkórè a fẹ́ ṣe kórè. Alága ọmọ rẹ̀ sọ nígbà wàásù lé ní ará àta, ó ní gbogbo owó tó, gbogbo omi tó máa lò fún kórè ńlá, òun máa rà á. Olúwa bẹ̀ ọ́, Olúwa bẹ̀ ọ́, Olúwa bẹ̀ ọ́. Ìránṣẹ́ náà bá gbàdúrà fún gbogbo ọkọ̀ náà tó wà níbi tó fẹ́ ṣe tí kò tí ara ò tí fẹ́ ṣe. Olúwa bá wọn sọ̀rọ̀. Ṣí wa lójú ẹ̀mí, ṣí wa lójú ẹ̀mí, farahàn wa Ọlọ́run, kí ọ̀sẹ̀ kó dára fún wa, oṣù kó dára, ọdún kó dára. Jésù Olúwa wa. 7-7 to the four corner of the world.
Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Fọ́kàn tó rí gbàlà.
Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
Àmọ́ òkùnjì. Káàsán.
À ń ṣe kórè, à ń ṣe meeting kórè wa.
No, no, no ṣe.
Ọ̀rẹ́ ló sẹ̀.